Ọ̀yá, ọ̀yá, rógi, ró bá ní, ró tìtí. Pòkọ́ ya rọra dúró jẹ́ẹ́jẹ́ bá ní. Rógi, mó ṣe nǹkan kan. Rógi, mó bẹ̀rù. Kí mo ti wí? Bí kó rógi, kó ró gbọ̀ngbọ̀n, mó gbọ̀n jìnnìjìnnì. Rógi, mó jèrù, mó jẹ́ kó ọ láyà jẹ. Rógi, mó sá o. Mó sá. Mo wí ọ wí kọ́ mó sá. Rógi, mó sọ ẹyọ ọ̀rọ̀ kan. Rógi, mó sunkún. Rógi, mó ọ̀tún, mó òsì. Ọlọ́run Olódùmarè kó ṣẹ̀dá rẹ. Kó mọ̀, kó mọ̀. Òní rán mi sí ọ o. Òní kí mi yàwó ọ wí, èsùn kò á ṣe lọ́ọ́lọ́ọ́ bá ju pé kọjá kò rógi, ró sójú kan. Òun ní mọ̀, òun mọ̀, òun mọ̀ kó tí a ṣe ọ̀rọ̀ ayé rẹ. Ikọ̀ rógi, ikọ̀ mọ sá sọ́tún, ikọ̀ mọ sá sòsì. Lùkòríta kọ́ ẹ̀ à ní. Ọ̀ní bá súnmọ́ akótẹ́rì wí n kò yí ọ ká, èṣù dẹ̀. Ọlọ́run kí Mósè ké wí àwọn ọmọ Ísírẹ́lì lákòókò ní wí kán rógi, kán rógi, kán rógi. Ṣé wo rí lákòókò òṣòro? Kọ́nìyàn bá wo ùjìkẹ́ jà láyìíká rẹ̀ bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe o. Ìyẹn ogun Fáráò lè bọ̀ o, ogun Fáráò lè bọ̀ o, bí sá yà sí o. Wọ́n rè sá jìnnìjìnnì ká. Ọlọ́run wí hàn Mósè wí kó fúnra rẹ̀ ké rógi. Kẹ́rẹ̀ á wí hàn ọmọ Ísírẹ́lì wí kán rógi, wí hàn rí ògbàlà Ọlọ́run. Òun náà ni mo yá wí hàn lónìí ò wí, èsì bí kò á sá lọ sí. Mo èèyàn ọ̀tá rẹ, mo òjì kò yí ọ ká, mo bẹ̀rẹ̀ sí í ṣe àyẹ̀wò kẹ̀kẹ́ ogun rán kan ti sáìbọ̀ wé, iyó kọ́kọ́ kí ìbọn ní kó ti rí, iyó kó orí rẹ̀ ti rí, mo bẹ̀rẹ̀ sí í ṣe àyẹ̀wò kété wọn ni. Mo wọ́n láòjù, Ọlọ́run kò ní sùúrù. Mo jẹjẹ rẹ rú, kó mọ́kàn ra rẹ balẹ̀, ikọ̀ lùgbòyà, ikọ̀ ṣe bí akin, ikọ̀ mọ́kàn balẹ̀, ikọ̀ róde òun Ọlọ́run. Ikọ̀ ródò gbàlà rẹ yóò ní gan. Wọn á dojú ti èṣù nínú ayé rẹ, wọn á mú gbàlà kò ọ́, wọn á mú àṣeyọrí, wọn á mú kò ọ́. Ikọ̀ mọ wo kété kété kọ̀tá tí í ṣe o. N kò fẹ́ mú ọ lónìí o, ó gbàlà ni. Ó gbàlà ni, èdè sùnkọ̀ ẹ wá torí pé èèyàn ọmọ Íjíbítì kò rí lónìí o. Ìwẹ̀dẹ̀ àrí ọmọ rógì kó yọ̀rù gbàlà Ọlọ́run. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ródò Ọlọ́run. Amúṣẹ́gun kọ́ ire o.